الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلوات ربي وسلامه عليه وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، عليكم بتقوى الله، وأوصيكم بتقوى الله، وإياكم ثم إياكم أن تكلوا تربية أولادكم للخادمين والعادمات، فهم ضرر على الأسرة لما يعملونه في الغالب من أفكار وآلاك وعادات ثبتت في الواقع خطرها، وثبت لدى كل غيور شرها وضررها. أبعدوهم عن قرناء السوء، تابعوهم في صلواتهم وخلواتهم، تابعوهم مع من يمشون ومن يصاحبون، وماذا يقرؤون وماذا يسمعون وماذا يشاهدون. كونوا رقابة مكشفة المقرونة بمشاعر المحبة والأنان والشفقة، فراعي الفتن لا يؤمل رعيته في أرض المسعبة. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa. Bákan náà atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Annabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àtìgẹ̀ náà kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí ó tún tàn kó dérí gbogbo olùtẹ̀lé Annabi sallallahu alayhi wa sallam pẹ̀lú dáadáa títí di ọjọ́ ẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, gẹ́gẹ́ bí àkòrí ìbánisọ̀rọ̀ èyí tí a ti ń gbéra wa ní lórí ẹ̀ ní khutba nípa báwo ni àwùjọ wa ó ṣe dáa, níbo láti ti gbé, òun náà ni lórí títọ́ àwọn ọmọ wa, fífún wọn ní ẹ̀kọ́ tó péye. Àti wá jẹ́ kó yé wa pé ìpele àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tá fáwọn ọmọ wa nínú àwọn àmánà tá jẹ wọ́n tá fi ní bẹ́nu tó sàbòsí fáwọn ọmọ tá bí, òun náà ni pé inú ilé wa ká jẹ́ kó dáa. Àwa bàbá á da, á sì sẹ̀sà ìyá náà tó wúlò, á sà fáwọn ọmọ náà, á sì ṣe àwọn ojúṣe wa lórí wọn. Ṣùgbọ́n lórí ohun tá a sọ yìí, iṣẹ́ yìí ṣe sí àwa nìkan. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ìpè láwùjọ lẹ́nìí ń bẹ nínú àwọn èèyàn látara pa fẹ́ pèsè fáwọn ọmọ wa, bí wọ́n ṣe jẹ́ èèyàn, bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mu, à ń gba àwọn ọmọ ọ̀dọ̀ tó ń bá wa gbé. Ọwọ́ àdọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, báwo la ṣe ní gbé ìtọ́jú ọmọ wa tá a ṣe ní gbé lé àwọn tó jẹ́ àwọn ọmọ ọ̀dọ̀ lọ́wọ́, yálà àwọn tó jẹ́ ọkùnrin àbí wọ́n jẹ́ obìnrin. Ó lè jẹ́ olùbátajà lágbà wọn tó ẹ́pá wọ́n wà gbájúmọ́ òwò tá ń ṣe nípa kí báwọn ò ṣe ní kó wa lówó lọ, ṣùgbọ́n àwọn ọmọ wa àkíyà báwo ni wọn ò ṣe ní kó àwọn ọmọ wa lọ, tí ó gbin ìròrí míì sí wọn lórí. Ẹ jẹ́ ká ṣọ́ra níbi eléyìí, torí pé ìgbé ọmọ wa fún àwọn tó jẹ́ àwọn ọmọ ọ̀dọ̀ ní bá a ṣe ń pè wọ́n nínú èdè Yorùbá, eléyìí yálà lọ́kùnrin àbí lóbìnrin, ewu ńláńlá ń bẹ níbẹ̀, pàápàá jùlọ láwùjọ tiwa lẹ́nìí tó jẹ́ pé kìí ṣe pé ẹni tó jẹ́ ẹbí wa lẹ́ńtà àmọ́ gbà kókó wa kún wa lọ́wọ́. Kìí ṣe gbogbo olùjá ọmọ sọ́dọ̀ ní ń já ọmọ torí pé fẹ́ rí ọmọ, kódà kó jẹ́ ọmọ ẹbí wa. Ọ̀pọ̀lọpọ̀ ń já ọmọ wò kọ́mọ ó lè sìn ni, wọn ò já ọmọ wò kí wọ́n fẹ́ tọ́ ọmọ nì tọ́jú ọmọ ẹbí wọn, báyọ̀ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò tọ́pọ̀lọpọ̀ ń gbà sọ́dọ̀ báyà tà nítorí kọ́mọ bá wọn tajà. Kìí ṣe pé àníyàn pé mo fẹ́ tọ́ ọmọ yìí pọ̀ máwọn ọmọ mi kí mo ṣe ojúṣe àwọn òbí rẹ̀ lórí rẹ̀, báyà ń gbà típa àwọn ògbé kọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kọ́mọ yẹn kó sin àwọn ni, kìí ṣàwọn ni wọ́n fẹ́ sin àwọn ọmọ yẹn. Lọ́pọ̀lọpọ̀ yẹn fi dà wọ́n pọ̀ máwọn ọmọ tiẹ̀ nípa jíjẹ, nípa mímu, nípa níná, nípa lílò àti nípa wíwọ̀, kódà nípa ẹ̀kọ́. Wọ́n lè fi ọmọ tí wọ́n sílé ẹ̀kọ́, ọmọ tí wọ́n láwọn já sọ́dọ̀ wọn ò ní fi wọn sílé ẹ̀kọ́. Wọn wá mọ̀ pé àwọn ń dára wọn lóró kalẹ̀ látàntorí pé tí wọn ò bá sí nílé, ọmọ tí wọ́n já sọ́dọ̀ yìí, yálà èyí tó jẹ́ ti ẹbí wọn, tọ́jọ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò, Ṣùgbọ́n tá a tọ́ òun kọ̀ máwọn ọmọ wa, òun lá kó àwọn ọmọ wa kalẹ̀ fún. Tó yìí jẹ́ pé níbi tóun ti ń bọ̀ wá, ọ̀tọ̀ ní àgbékalẹ̀ ẹ̀kọ́ tinú ilé wọn. Omi ìjẹ́ wa ń bẹ báyẹ̀ kọ̀ jí ọmọ elédè wa, àjọjẹ́rìn kan náà, àṣà wọn, èdè wọn, ìṣe wọn kò papọ̀ mọ́ tiwa. Bàbá sílé àwọn ilé akọ àwọn ọmọ wa kalẹ̀ fún. Yálà wọn jẹ́ ọkùnrin àbí wọ́n jẹ́ obìnrin. Kódà wa tá a jẹ́ àgbẹ̀, aláwọn alágbàṣe, àbágbá ẹnìkan lọ́dẹ kọ́kọ́ ọmọ jẹ́ security, tá a bá sílé àwọn ilé lákọ àwọn ọmọ wa kalẹ̀ fún. Kódà ẹlòmíì látàntorí àìníkàkúndé, kódà ẹlòmíì fàyàwó rẹ̀ láwọn tí ń jẹ́ bí ọmọ ọ̀dọ́ rẹ̀ lọ́wọ́, ó lè fà wọ́n lé dírẹ́fà rẹ̀ lọ́wọ́. Sọ̀sẹ́ńtọ́ wá fa ìyá lé dírẹ́fà lọ́wọ́ ní onífà láwọn ọmọ lọ́wọ́, gbogbo tẹ́bátà fẹ́ ṣe ẹ sáré lágbájá. Kódà ẹlòmíì àwọn ọmọ ọsẹ́ rẹ̀ tó yẹ pé àwọn yìí náà nínú àwọn khadimin iná làwọn yìí náà wà, ọmọ ọsẹ́ wa yọ́sàmọ̀ sáfù wa, òun lẹ́lòmíì kó gbogbo sí ayé àwọn ọmọ rẹ̀ lé lọ́wọ́. Báyà wọn kàwé ni, bí wọ́n ṣe gbé wọn lọ léèwé, bí wọ́n ṣe lọ gbé wọn, wọ́n lọ lé kéwú, wọ́n sanwó wọn, wọ́n gbowó oúnjẹ lọ́wọ́ àwọn tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́pọ̀lọpọ̀ kò lé lọ́wọ́. Àpọ̀lọpọ̀ ráyè mọ́, àwa ń pèsè ọmọ là ń ṣe kalẹ̀, irú ẹni bí ó padà sunkún lọ́la. Ìnira tí ń bẹ ń bí eléyìí fún ẹbí tá a fẹ́ dálẹ̀, tá a fẹ́ kó jẹ́ ẹbí ire láàrin àwùjọ wa, ìnira kan àti aburú kan tí ọ̀pá mọ́ ní sí gbogbo ẹni tó bá lójú inú. Torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ láwọn tá ń kọ́ àwọn ọmọ wa ní lọ́wọ́ yìí, tó yẹ pé ara àbò mí làwọn ìṣe wa lè mọ́ jọra wa, torí pa àwa nílé kan náà. Kódà ìbejì tí wọ́n bínú ilé kan náà, tí wọ́n bá gba ẹ̀kọ́ kan náà, wọn ò ní hùwà kan náà. Kódà kí wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ kan náà, àdámọ́ pé kò kí wọ́n gbọ́ kékeré ọmọ gbọ́, ó lè bẹ́ lára ọ̀kan yàtọ̀ sọ́kan. Àwọn aburú yìí yóò mọ̀ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Lima yamilunahu min afkari wa akhlaqin wa adatin, nítorí àwọn ìròrí tí ń bẹ lára àwọn tá a fẹ́ kó àwọn ọmọ wa kalẹ̀ fún, tó jẹ́ pé ìròrí wọn ọjọ́ tiwa. Ìròrí Islam iná ẹ̀ ni àwa ní, ìwòye Islam làwa ń wò. Àwọn yìí àwọn oníròrí Islam, wọn ò níwòye Islam. Wa akhlaqin, ìwà tiwa tí mọ̀ pa níwà kẹtọ́ ẹ̀ká mọ̀ wù bí ó bá jẹ́ ìwà Islam. Àwọn tá a fẹ́ kọ́ àwọn ọmọ wa kalẹ̀ fún yìí, tó jẹ́ bí ọmọ ọ̀dọ̀ àbọ́mọ ọṣẹ́ wa, ǹjẹ́ ìwà tọwọ́ wọn náà ṣé ìwà Islam ni? Bákan náà wà àdáàtìn, bẹ́ẹ̀ náà ni àwọn àṣà àwọn ọ̀sẹ̀ ẹ̀kọ́ Yorùbá náà sọ pé báyìí láàṣẹ nílé wa, wọ́n ní èèwọ̀ bòmí, iná ni ìṣe ilé mi ó yàtọ̀ sí ilé tí ilé Islam ni wọ́n gbé kalẹ̀. Ẹni tọ́jọ́ ọmọ ọṣẹ́ rẹ, ẹni tọ́jọ́ ọmọ ọ̀dọ̀ rẹ, ilé tí wọn ọjọ́ ilé Islam, ìwà ọwọ́ rẹ ọjọ́ ìwà Islam, àdámọ́ rẹ ọjọ́ àdámọ́ Islam, yóò wá yí ìròrí àwọn ọmọ tiẹ̀, torí pé wọn náà ti wà kálá gbogbo àlámọ̀rí àwọn ọmọ rẹ lé wọn lọ́wọ́. Àtàrí wípé ìyàwó ẹlòmíì báyìí sọ yìí, àwọn ọmọ ọ̀dọ̀ àbọ̀mọ sí àbí dráìfà àbọ̀dẹ, àwọn ni wọ́n kálá àmọ̀rí àwọn ìyàwó gan lé lọ́wọ́. Eléyìí sì burú jáì. Gbogbo ẹni tó bá jẹ́ pé ọmọ ojúṣe rẹ̀ lórí ẹbí rẹ̀, yálà aya àbọ́mọ, tó sì jẹ́ ẹni tí owú ń bẹ lára rẹ̀, owú wo ni? Owú ké báwo ni àwọn ọmọ mi ó ṣe yàn, báwo nínú ilé mi ó ṣe jẹ́ lé Islam, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣàmójútó àwọn nǹkan tá à ń sọ yìí. Nínú àwọn táwa ṣe, òun náà ni pé á gbé àwọn ọmọ wa, àwọn ẹbí wa, á gbé wọn jìnnà àǹkúrọ̀ náà ìsúhì, kúrò lọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn alábàágbé àbálá àbí alábàárìn tó jẹ́ aláburú èèyàn. Ló fi jẹ́ pé ń bọ̀ la fẹ́ gbalé sí, àdúgbò wo la gbé pẹ̀lú àwọn ọmọ wa, a gbọ́dọ̀ wòye sí. Ta ni ó jẹ́ neighbor wa? Fúláàtì kẹ́ní, fúláàtì kejì, báwo ni àwọn ọmọ láwọn tá a jọ gbalé papọ̀, báwo wọn ò rí? Torí pé tí wọ́n bá sí lé, àwọn náà ló kó àwọn ọmọ rẹ̀ kalẹ̀ fún pé ẹ dákun, wọn bá ń mójútó wọn títí tí ń fi dé. Ẹnu wọn bá àkókò tí wọ́n bá ń lò yẹn náà, ṣe bá mọ̀ pé ma bayna ghamdati ayni wa intiba'atiha yughayyiru Allahu min alin ila alin. Ọlọ́run ọba wa láàrin ká díjú ká pàdé, Ọlọ́run wọn yí ìṣesí kan padà kó níṣesí mi. Ló fi jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam gan, Ànábì àwọn tọrọ pé Ọlọ́run fọkàn wa balẹ̀, Ọlọ́run fọkàn wa rinlẹ̀ lórí ìtẹ̀lé tiẹ̀, torí pé gbogbo ọkàn ọmọ ẹ̀dá ó wà láàrin ìka méjì Allah subhanahu wa ta'ala, tí ìka Ọlọ́run ọba wa ò sì jọ ìka ẹ̀dá kankan, tó yẹ pé yuqallibuha kayfa sha, Ọlọ́run sì mọ yìí síbi tó bá wù. Ṣe bá rí ẹlẹ́mí ó jẹ́ mùsùlùmí láàrin ìṣẹ́jú 5, ìṣẹ̀lẹ̀ òṣìṣẹ̀lẹ̀ yóò kó wọn ṣe Ìsìláàmù mọ́. Ẹlẹ́mí ó sì mọ́ jẹ́ ẹlẹ́bọ̀bọ̀ wá láàrin ìṣẹ́jú 2, yóò sì kó òun di mùsùlùmí. Ló fi jẹ́ pé ìṣẹ́jú péré táwọn fi àwọn ọmọ wálẹ̀ Fáwọn tá à ń bá gbé yìí, yóò jẹ́ ká wòye irú environment wo láàkó àwọn ọmọ wa kalẹ̀ sínú rẹ̀, láfi náà gbé wọn jìnnà kúrò ní ọ̀dọ̀ àwọn alábàágbé alábàárìn tó jẹ́ ní aburú. Bákan náà, a mọ̀ sọ àwọn ọmọ wa káàkiri fi salawatihim wa khalawatihim, yálà ìgbà tá ń bẹ ń bẹ àti ìgbà tá a sí ń bẹ ní kọ̀rọ̀ àti gbangba. A mọ̀ tẹ̀lé àwọn ọmọ yìí látàntorí pé a mọ̀ sọ wọn talẹ́ni tí wọ́n ń bá rìn, torí pé almarihu ala dini khalilihi wa qala rabbuna subhanahu wa ta'ala taqullaha wa kunu ma'a sadiqin. Sàwámọ̀ pé ní ọ̀rọ̀ tá a sọ fúnra wa lọ́jọ́ jẹjọ, àwa láàyè ọ̀rẹ́ fáwọn ọmọ wa látilẹ̀. Irú ọ̀rẹ́ táwa bá ní náà ni ó sọrú ọ̀rẹ́ táwọn ọmọ wa ní ọ̀yàn. Àwa lásìmọ̀ wò lágbájá tó ń bá rìn ìfẹ́ kọ́ bá rìn, torí pé àwa láàyè ọ̀rẹ́ fáwọn aya wa, ẹn tá a fẹ́ rúnú ilé wa wà náà lásọ, bẹ́ẹ̀ ni làwọn ọmọ wa náà. Talẹ́ntọ́ wọn bá sọ̀rẹ́, madha yakrahun, kí ni àwọn òwe táwọn ọmọ wọn mọ̀ ká? Torí pé tá a bá kú sára, tá a kú ní iye, tá a kú lọ́pọ̀rọ̀ débi pé àmọ́ kí làwọn ọmọ wa ń kà, àgbákò ti wọlé tọrọ òbí bẹ́ẹ̀. Torí pé láwùjọ lẹ́nìí, àkùnlá kí ni wọ́n ń ká àwọn ọmọ wa gẹ níléèwé. Àwọn òwe tá ń rà fún wọn, wọ́n kẹ̀ ní ara textbook ni. Ǹjẹ́ wa ta lè kàwé táwa náà ń fẹ́ tiẹ̀ sáà ń wò? Torí pé gbogbo ohun tí wọ́n ń kọ́ wọn nù ìwé tí wọ́n ń kà yẹn náà lọ́pọ̀lọpọ̀ ọmọ fẹ́ sè. Ibẹ̀ nù àwọn òwe novel tí wọ́n ń kà yẹn tẹ́kùn lọ́sọmọ mi ìdólè, òun lọ́sọmọ mi ìdó nísìnà, òun lọ́sọmọ mi ìdí ọ̀pàrọ̀. Ibẹ̀ ló ti kọ́ àwọn prank ways, ọ̀nà tí ẹ̀mọ́ gbà fi digbájú ẹ̀ tẹ́yọ̀ fi di alágàbàǹgebè. Àsọ ohun táwọn ọmọ wa ń kà mọ́ sí àwọn ọmọ tá a tiẹ̀ ti gbé jìnnà sí Alukur'an. Pàápàá jùlọ àwọn ẹ̀rọ ayélujára tá ń lò náà, kí làwọn ọmọ wa ń wò lórí rẹ̀, kí ni wọ́n ń kà? Torí pé ohun tí wọ́n ń kà yẹn, ohun tá a bá ń kà ọ̀làpá nínú ìgbésí ayé wa. Ló fi jẹ́ pé nínú tọ́lọ̀ nǹkan pa Nabi sallallahu alaihi wasallam láṣẹ inú Alukur'an, òun náà ni nínú Suratul Alaq, gbàtọ́lọ̀ sọ fún Nabi sallallahu pé ikra, kà, ìtumọ̀ pé nǹkan kíkà ọ̀làpá nínú ìgbésí ayé ọmọ èdè nìyẹn. Ohun tá a bá ń kà ọ̀làpá nínú ìgbésí ayé wa. Kódà bí wọ́n sọ fún wa bí mujarrad an taqra'u pọ̀ntì ẹ̀ ń ka nǹkan báyìí, yóò sì mọ́ nípa nínú ẹ̀mí rẹ̀. Kátó ọ̀sẹ̀ pé ohun tá à ń wò, madha yaqra'un, àwòye pé kí làwọn ọmọ wa ń kà. Tó jẹ́ Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam ìpè ikra, Ọlọ́run ní kọ́kà, kí ló ní kọ́kà ọ̀rọ̀ rẹ̀ náà ni ọtọ́ á ní bismi rabbika alladhi khalaq. Tó pé látara kíkà yẹn lẹ̀dá ó ti rí àwọn ọrẹ tọ́lọ̀ ń pamọ́ sí wa lára. Bí ọ̀kan náà àfáà ti ṣàlàyé wọn láàrin púpọ̀ tọ́lọ̀ sọ fún Ànábì pé ikra, pé kà, ọwá ní bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, ikra wa rabbukal akram. Pé látara kíkà rẹ̀ yẹn o, Ọlọ́run ọba rẹ̀ ọba ọlọ́rẹ ni, yóò ta ọlọ́rẹ àwọn ọmọ lóbi wa allamaka ma lam takun ta'lam wa kana fadlullahi alayka azima. Bẹ́ẹ̀ ni tọmọ wa bá ń ka ìkàkùkà àwọn nǹkan tí ò wúlò, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣàgbákò àwọn ọ̀wàkiwà lọ́jọ́ iwájú rẹ̀. Ló jẹ́ pé a sọ kí làwọn ọmọ wa ń kà. Bákan náà, wa madha yasma'un, kí làwọn ọmọ wa ń tẹ́tí gbọ́. Àwọn ọmọ ta ní àfiwọ́n sáwọn ilé ẹ̀kọ́ kọ́ mọ́ lọ hàl Qur'an, ìjọ la já earpiece mọ́ wọn létí ká gbé létí wa pé kí ló ń gbọ́. Ìjọ la já fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ la já àgbà nígbà tá a kọ́ bísí pẹ̀lú rẹ̀, tá a wo kí ni wò lórí ẹ̀, kí ni tí ń kà, kí ni tí ń tẹ́tí sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbọ́ orin ni, wọn gbọ́ alukur'an. Bẹ́ẹ̀ náà làwọn ìyá wọn, àbí ká tiẹ̀ wá pàwọ̀ ọkùnrin náà tọ́lọ́pọ̀lọpọ̀ mọ́ tó kẹnu ayé rẹ̀. Wọ́n mọ̀ pé kọ̀tí ẹ̀ ní gbọ́, torí pé ṣètọ́nù ti pé ó ti fa ọpọlọ rẹ̀ sírìn. A mọ̀ sọ àwọn ọmọ yìí nínú ẹ̀kọ́ tá fún wọn ni pé wa madha yasma'un, kí ni tí wọ́n ń tẹ́tí sí. A rí pé Ọlọ́run ọba tó sọ fún wọn alukur'an náà, Ọlọ́run ní ìgbà tí wọ́n bá ń ka alukur'an, báyàwó kọ́ ló ń kà, ìgbà tá ní madha yaqra'un wa madha yasma'un, méjèèjì yẹn ó nípa. Ló fi jẹ́ pé nínú alukur'an ìgbà tí Ọlọ́run ọba ń júwe fún wa, kódà àwọn àfáà ní Ọlọ́run fún wa létí méjì kó lè jẹ́ pé al-istima'a linasma aktharu mimma naqul, kó lè jẹ́ pé ọ̀rọ̀ tá a mọ̀ gbọ́ yóò mọ̀ pọ̀ ju tá a mọ̀ sọ lọ, pé ká kéré lọ́rọ̀ sísọ, ṣùgbọ́n ká mọ̀ pé a rí pé ọ̀rọ̀ ẹyọ kan bẹ́ẹ̀ mi gẹ́gẹ́ sí ń sọ yìí, etí méjì ní gbọ́, etí yìí gbọ́ déédéé ohun tí etí kejì náà ń gbọ́ ni. Ọ̀rọ̀ tí mo gbọ́ ó ti pọ̀ ju ohun tí mo sọ lọ. Wọ́n lọ́n fún wa létí méjì bẹ́ẹ̀, Ọlọ́run sì fi ṣe Ìrègùn lórí wa nínú Suratul Baqara ló fi jẹ́ pé á jábọ̀ lórí àwọn nǹkan yìí. Wa madha yushahidun, kí ni rẹ irú rẹ wo làwọn ọmọ wa ń wò? Ó túmọ̀ pé kí ló gbé wọnú ilé rẹ̀? Wọ́n bàbá onífídíò, ìyá onífídíò, òótọ́ lẹni dish nínú ilé, àwọn onírẹ̀ràn eré lẹ̀ ń wò ń bẹ̀, kí làwọn ọmọ rẹ̀ ń wò? Ohun tí wọ́n ń wò yìí, òun ni ó sọ báwọn náà bó bá di pé irú rẹ̀ tí wọ́n ń wò yẹn sẹ́rú ẹ̀ làwọn ní ọ̀dà fáwùjọ táwùjọ mọ̀ pé wo àwọn náà. Tó bá jẹ́ pé àwọn erékeré iná ẹni tí wọ́n wò kọ̀ jẹ́ pé wọ́n ń wo àwọn tí ń ka alukur'an, táwọn ní ó fi máa ní ojú kòkòrò pé báwo lèmi ní ó sì máa ka alukur'an táyé ọmọ pé wò mí. Kọ̀ jẹ́ pé ń wo àwọn tí ń sọ̀rọ̀ Ọlọ́run, tóun ní ó fi lójú kòkòrò pé báwo la yóò sì máa pé wò mí náà, tóun ní ọ̀bọ̀ síta tó mọ̀ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, tí ọmọ demonstrate bẹ́ẹ̀. Ṣùgbọ́n abìjà ògún jiyàn àgbákò àwọn táwọn ọmọ rẹ̀ ń wò, tí wọn náà bá ti wá sílé tó bá bọ́ ta, òun ní ọwọ́ abẹ́rẹ̀ pé òun àgbákò òun kíríkà yìí, torí pé kíni àbùkátà sí madha yaqra'un wà madha yasma'un wà madha yusha'idun. Kí làwọn ọmọ yìí ń wò, kí ni wọ́n ń gbọ́, kí ni wọ́n ń sọ, kí ni wọ́n ń kà, àsọmọ́ o. Ọ̀nà táwọn àgbà fi tọ́jú wọn òun náà ni pé kí ni kúnú raqabatan mukathafa almakruna bi masair almahabba wal anan wa shafaqa. Kárí pé a jẹ́ olùṣọ́, ká jẹ́ supervisor, ẹjẹ́ mọ̀ mọ́nítọ̀ àwọn ọmọ wa, ìmọ́nítọ̀ táwọn mọ́nítọ̀ wọn lẹ́ni tí ń sọ fílì wọn pẹ̀lú ìfẹ́ àti àánú àti àjò. Kìí ṣe pé sọ pé a fẹ́ lù wọ́n, torí pé lómi ń sọ àwọn ọmọ rẹ̀ ọwọ́ mi ọ̀ tẹ̀ ọ́ iná ní fi sọ. Kìí ṣe pé ń sọ pé kó lè tọ́ sọ́nà ẹ̀yìn tó ti ṣe báyà bí ìfẹ́ lù ọ pa. Sísọ táwọn sọ ni pé a ní kọ́ ka Alukur'an sọ ká lóòótọ́. Kódà àwọn tá a jókòó tì báyìí, omi ń bẹ tó pé kí n kẹ́ ń ṣe abala Kur'an báyìí, tó ìgbà tó ní kọ́sà kabala 10, ó sì ti mọ̀ pé wọ́n mọ́ ká tọ́wọ́ kẹ́ yóò sì pa àwọn ọmọ ti kà á tẹ̀. Kódà tó máa ń kírun àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn sọ ti kí tán, súrà wo lọ kà, àmọ́ mójútó wọn bẹ́ẹ̀ ní pẹ̀lú àánú, àmọ́ ajé ó yé wọn pé a tiwa ìwọ̀nba ìgbìyànjú tiwa ló gbé wa débi. Kọ̀ wá jẹ́ kébi táwa takú sílẹ̀ iná ìbọ̀rọ̀, àwa kọ́ ni tájẹ́ẹ̀tì tí àwọn tó ga ju àwa náà lọ nínú mímọ̀, àwọn láfẹ́kẹ́ dàbí wọn, àwọn tó da jù wá lọ nínú ìpayọ̀ Ọlọ́run láfẹ́kẹ́ jọ wọn. Ta lè mi lẹ́gbẹ̀ẹ́ àwọn sọ̀hábà, ta lè mi lẹ́gbẹ̀ẹ́ ànẹ́bì, á wàá gbé àwọn sọ̀hábà kalẹ̀, bàbá tiẹ̀ ní dàbí ànẹ́bì pé àní ẹ lé àwọn náà, fatashabba'u in lam takunu mithlahum inna tashabbuha birrijali fala. Á jẹ́ kọ́ mọ yí àwọn ọmọ wa bẹ́ẹ̀ pé ta ni role model tiwa? Anabi sallallahu alayhi wa sallam, tantuni Abubakar Siddiq, Umar bin Khattab, Ali bin Abi Talib, Uthman, gbogbo wọn bẹ́ẹ̀ láàmú gbé kalẹ̀ fún wọn. Àbáwọn tá a bá tiẹ̀ rí tí wọ́n súnmọ́ wa, asámọ́ àwọn àhímà. Irú Imam Malik, ọmọ ọdún 17 ni wọ́n ti dàáfà gbogbo ayé tí wọ́n ti ń ṣe fatuwa. Ìgbà wọn ni wọ́n wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́? Àmọ́ aṣọ fáwọn ọmọ wa náà, éjì tiẹ̀ náà di 13, okùn mẹ́rin, ṣé wọn náà lè lo mẹ́rin kó fi dàbí Imam Malik? Àwọn tá a sẹ́ẹ̀tì kalẹ̀ fáwọn ọmọ wa ni táàbì mọ bùkátà kí ni wọ́n ń kà, kí ni wọ́n ń wò, kí ni wọ́n ń gbọ́. Bẹ́ẹ̀ ni làwa ní ọmọ awòrán wa náà, tó pọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tá ń wò tí wọ́n dẹni ńlá lẹ́nìí, tó jẹ́ pé wọ́n kú ẹ̀ àmọ́lé wọn àmọ́nẹ́ wọn, wọ́n sì dẹni àdúrà. Bá a ṣe gbérí mímbà lónìí àtúntò tọrọ fún wọn. Títà ní ẹ̀ bá lọ tẹ́sà jẹ ní àdúrà, iṣẹ́ tá a bá ṣe ní ojú ẹ̀ bẹ́ẹ̀. Á gbìyànjú àwa ní òní padà gbà. Bàbá tí ń fi àwọn ọmọ wa tá ń fa àwọn tí wọ́n jẹ́ pé éjì báyìí wọ́n bẹ̀rẹ̀, tá à ń fi fún àwọn ní àkọmọ̀nà pé báyìí ní ẹlọ ayé yín. Bẹ́ẹ̀ làwọn ní ọmọ wa àwọn tó ń gbà sílámù lágbà, táwọn ní ọmọ sẹ́yìn kàpẹ́ sórí mi bẹ́ẹ̀ mi náà àwọn tí mi náà fẹ́ jọ ní wọ́n ní àwọn tí wọ́n ní ọjọ́ ní báwọn ṣe bẹ̀rẹ̀ ọjọ́ orí tiwọn, ọjọ́ orí ti dé mi lẹ́jọ́. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ọjọ́ orí dáwọn náà lẹ́jọ́ tí wọ́n dẹni re, àwọn lèmi ń lé. Ìwọ tọ́jọ́ orí ò tí ì dá lẹ́jọ́, ìwọ náà mọ fẹsẹ̀ wọn sẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà ń rọjọ́ orí rẹ̀. Ló fi jẹ́ pé ábùkátà kí ni wọ́n ń kà, kí ni wọ́n ń tẹ́tí sí, àti kí ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń wò. Bákan náà ànídákẹ́ àmọ̀ bẹ́lọ̀n fún ọgẹ́ báyìí sọ fún wa sẹ́yìn pé iṣẹ́ lásán kọ́, àmọ̀ bẹ́lọ̀n ni. A ti sọ fún wa àwọn ànábì Ọlọ́run ọba ẹ̀ńtọ́ bẹ́lọ̀n pé rabbi jalni muqima ssalah wa min dhurriyyati, ànábì wa Ibrahim Khalilullah. Bákan náà ọ̀tọ̀rọ̀ pé rabbi abli mina salihin, Ọlọ́run fún mi lọ́mọ rẹ̀, Ọlọ́run sàwọn ọmọ wa bẹ́ẹ̀. Bákan náà ànábì wa Zakariya, òun náà bí Ọlọ́run Allah subhanahu wa ta'ala, òní rabbi abli min ladunka dhurriyyatan tayyiba. Àwọn náà wọ́n bẹ́lọ̀n bẹ́ẹ̀ pé ọmọ rẹ̀, ọmọ tó dùn wò tí ó gba yóò fẹ́ kọjọ́ mọ́ àwọn náà ní kí Ọlọ́run kó sọmọ mi.
Torí kí láǹfààní ọmọ tá a bí tí èso ọmọ rẹ, ẹjọ́ ọba jẹ́ ọmọ rẹ ò lè ṣàdúrà fún wa lẹ́yìn ikú wa kọ́ bá wa bá Nabi sallallahu alaihi wasallam ṣe sọ fún wa. Ẹ wá já wa Nabi wa wa qudwatuna Muhammad sallallahu alaihi wasallam, ẹ já wa Nabi ní gbogbo àwọn ẹ̀kọ́ tá Nabi kọ́ àwọn ọmọ wọn náà. Kódà àtọmọ ọlọ́mọ ẹni tí ń jẹun tá Nabi rí pé ń bù lọ́hùn ń bù lọ́hùn, Ànábì ní kul mimma yalik, ó sọ pé samillah, ṣe bismillah kó tó jẹun, ní èyí tó súnmọ́ ibẹ̀ ni ó ti mọ́ jẹ. Ànábì ṣe wá àṣẹ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ pínísí pínísí, sẹ́bẹ̀ ní làwa náà sáwa náà ń ṣe fáwọn ọmọ wa káàtì ẹ̀ tó ṣe fáwọn ọmọ ọlọ́mọ níta. Eléyìí bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ wọn, allimuhum adaba ta'ami wa sharab, bá Ànábì ṣe kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bá a ṣe jẹ bá a ṣe mu, káwọn ní káwọn ọmọ wa bẹ́ẹ̀ pé kò dáa tó káwọn mú mi lóòró. Tó bá fẹ́ mú mọ́kàn mú omi bí pẹ́rẹ kó ṣe mú mi ọkọ̀ sípò rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ànábì kọ́ àwọn sọ̀hábà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn náà mọ̀ káwọn ọmọ wa. Ara ẹ̀kọ́ náà lélẹ́yìí táwọn ọmọ wo fi jẹ́yàn lọ́la. Bákan náà, báwo là á ṣe sùn, ẹ̀gbẹ́ ọwọ́ tún là á fi lélẹ̀, àmọ́ kọ́ àwọn ọmọ wa bẹ́ẹ̀ pé ọyá yípo kọjú sí báyìí, àníwò kó wọn kéré. Báwa bá ń ṣe bẹ́ẹ̀, wàláì inú wọn padà dùn lọ́la. Torí pé àìní àwọn ẹ̀kọ́ yìí ó jẹ́ ká mọ̀ fi owó ká mọ̀ fi wu àmọ́di. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ń fi ẹ̀gbẹ́ owó ìhà òsì lélẹ̀ níbi tí a ti wà, yóò wá padà kọ́ọ̀sì àwọn àmọ́di ọkàn fún wọn léyìí tí wọ́n ń wò sàn lọ́sípítù. Bákan náà yóò wá padà di ohun tí ó máa lára tó lè padà affect ọjọ́ iwájú rẹ̀ náà. Torí pé ìrẹ́sì lé ìhà ẹ̀gbẹ́ ọwọ́ òsì ìmọ̀ affect heart, kálọ̀ bí àwọn tó jẹ́ àwọn doctor. Ànábì ló sì kọ́kọ́ sọ fún wa pé tá a bá fẹ́ sùn, ká sùn lórí kíni ìhà ọ̀tún wa. Àbá àwa jarun pákó orun gbé wa lọ ká padà yípo sígbà míì, àti ṣèwọ̀n gbátágbára wa ká. Lẹ́yìn ìgbà tó orun ti gbé wa lọ yẹn, ohun tẹ́kọ́ lọ́wọ́ ò ní bí wàhálà láàmọ̀ rí ìtẹ̀sìn. Rufi atil aklami anfalas nínú àdìsí yẹn, ẹn tó sùn wọn ò ní bí mọ́. Bẹ́ẹ̀ náà nígbà tá a yípo tá a mọ̀ yẹn, Ọlọ́run ọba ti mọ̀ pa agbe bó ṣe yẹ ká gbé, Ọlọ́run ọmọ dáàbò bò wá ń bí yòókù. Torí pé ohun tí wàá sọ̀kò lẹ́lòmíì ni pé tá a bá sùn lọ́ta padà fẹ́ gbé owó sì lélẹ̀ ńkọ́, sọ ọmọ gbà yẹn ni èyí tó mọ̀ọ́mọ̀ ṣe yóò kó bá, èyí tó ọmọ ṣe Ọlọ́run ọba wa yóò dáàbò bò mẹ́. Bákan náà, ayyuhal aba'u wal ummahat, ẹ̀yin ìyá ẹ̀yin bàbá, tabbi'u abna'akum fa innahum amanatun fi a'nakikum. Ẹ jẹ́ ká mọ́nítọ̀ àwọn ọmọ wa, ká ṣọ́ wọn, ká wò ní ẹsẹ̀ wọn, ká wò ṣe wọn, ká sì páyọ̀ Ọlọ́run. Torí pé àmánà làwọn ọmọ yìí jẹ́ lọ́rùn wa. Wa'dharu min tarkil habli lahum ala al-gharibi. Ká ṣọ́ra torí pé ayé fúnra rẹ̀ kò tóni, ayé gan fúnra rẹ̀ àjàgà ọgbọ̀n kan láyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jì sínú rẹ̀. Kọ́dọ̀ kẹ́nu àwọn àfáǹgbà tí ń júwe ayé, a òní itliki dúnìyà thalatha faltami sáwùjàn siwa'a, òní inna mar'atu sawin la tubali man ataha. Ó ní ẹ̀rí ẹlẹ́ ayé, ó ní ẹjẹ́ akọ́ọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Wọn sọ pé ká bínú pa ń gbọ̀run lọ o, pé wọn pé ká para wa o, ṣùgbọ́n mọ́jọ jẹ́ kóun láwà mọ́yà pé ọmọ mi yọ kàwé yọ kàwé Alukurani lẹ́gbẹ̀ẹ́ kan, ayé lọ wà mọ́yà. Wọn wá ní ayé yẹn kọ́ọ́lẹ̀ ní tọ́láàkù báyìí ní kíkọ́ọ́lẹ̀ mẹ́ta. Sẹ́wọ̀n kóbi tá a bá ti ní mọ kọ́ lónìí, kódà ká parí ìjà, tó bá ti pronounce pọ̀ kọ́ yẹn tó padà parí ìjà fún yín, ó di 1. Ọtọ́ lọ kọ́ lẹ́ẹ̀kejì, ó di 2, àtọ̀láàkù marratan. Tó bá ti délẹ̀ kẹta tẹnu rẹ tó wà rọ̀fù pọ̀ kọ́ báyìí, kò sí pé ọ̀ ń da padà mọ́. Ó di pé àfikọ́lọ̀ lọ́kọ̀ mi, bọ́kọ̀ yẹn bá kú àbí wọn kọra wọn, á padà mọ́ gbálàyé lórí tọ̀láàkì nígbà míì ló tó lè tún fẹ́. Ọwọ́ ni ayé náà kọ́lẹ̀ mẹ́ta bẹ́ẹ̀. Ó ń torí pé kí ni inna àsáwùjẹ tùsù, ó ń torí pé a obìnrin ibú láyé jẹ́ o, tọ́ ọba fi àkọmọ̀ náà ọba adẹ́dàá tà nẹ́bì kò fi lọ ayé rẹ̀. Ó ń torí pé kí ni látúbálì mani àtàhà, ayé ọkọ̀ mọ́ ọkọ̀ ni o, ìyàwó gbogbo èèyàn ni. Tí wọ́n ní lè gbà kí ìyàwó rẹ̀ kílẹ̀ yóò pé mi ń fẹ́, kódà àdọ́dọ̀ ara wa lánàá, kódà lémi ló sùn lánàá, so nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ wá láyé. Ẹnì kí ó lówó lónìí, yọ̀tọ̀ ní tó bá kú lọ́dọ̀ rẹ̀, owó ọ̀tọ̀ bọ́ sọ́dọ̀ ẹlòmí, inú ayé náà sì ni. Wọn àwọn kan ló lọ ayé lánàá, àwọn kan ló ó túbọ̀ pé àwọn kan ló fẹ́ ayé lánàá, láyé ń jẹ́ ìyàwó wọn tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn kan ní wọ́n ayé ọ̀tọ̀ jẹ́ ìyàwó tí wọ́n ní ọ̀la. Tó bá rí ẹnu pé kọ̀mọ́ ọkọ̀ láyé, ìtumọ̀ rẹ̀ nìyí. Láti wá gbájúmọ́ ohun tá a ṣe tálíkì yá máa wó fi dá táyé gẹ́ tọ́lọ́wọ́ fi ṣẹ́rọ̀ fún wa. So abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kọ́kọ́ wa mọ̀ ọ́ sí ká páàsì látara àwọn ọmọ wa nínú ayé, káwa ní ọ páàsì nínú ayé, káyé ọmọ jẹ́ àjàgà fún wa tí ò ní jẹ́ kára aljanna wọ̀. Abẹ́ Ọlọ́run ọba, innahu waliyyu dhalika wal qadiru alayhi, innahu ala kulli shay'in qadir. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa man wala.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ìkẹ́ Ọlọ́run ọba, ìgẹ́ Ọlọ́run ọba kó sì gbé lórí Ànábì sallallahu alaihi wasallam àtàwọn ará ilé àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn olùtẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Mo kẹ́yìn ọmọ ìyá mi mùsùlùmí tá a jẹ́ oníbùkún, torí pé ìjẹ́ mùsùlùmí tá a jẹ́ yìí ó ti sọ wá dẹni àlùbáríkà. Nígbà tá a bá wòye, iza sa'alta an qanati thaniya fi tansi'ati al-ajyal fi silali tarbiyyati ala al-islam, tá bá ní àti kó apá kan já nípa ojúpọ̀ ní alákọ̀ọ́kọ́ agboolé àbí channel tá a fi tọ́mọ nípa tinúlé, àwa tá a bí wọn, àwọn ọmọ ọ̀dọ̀ tá a ní ká mọ́ kó gbèsè ayé wọn lé wọn lọ́wọ́, ká mọ́ kó lé wọn lọ́wọ́. Ń bẹ̀rù náà àwọn ọmọ ọ̀dọ̀ tó kébi tó ohun tí ń bọ̀ wá tẹ́lẹ̀ ó ń sìn náà ni, báyá lóbìnrin, àwọn ọmọ rẹ̀ obìnrin ọkọ̀ lé wọn lọ́wọ́, àwọn tọ́jọ́kùnrin náà láwọn ọmọ ọ̀dọ̀, gbogbo àwọn ọ̀wà pálapàla tẹ́kọ̀lọ́dọ̀ wọn lèmi ti kọ omi ti mu tí tẹ́lẹ̀ inú rẹ̀ tí wọn wọ́n pẹ́ nú èdè tí wọn ẹ̀kọ́ àwọn olùkẹ́ ń bẹ tẹ́ pé láti kékeré tí wọ́n ti mọ̀ mutí, àwọn lọ́wọ́ àgbà lọ́mọ ọ̀dọ̀ tí mo kiri ọjà wọn bó tẹ bá fún náà yóò mutí mẹ́, òun wá lọ gbọ́mọ rẹ̀ sọ òun gbà tó bá yọ ta sí lọ́fun pé sóun náà fẹ́ mú bẹ́ẹ̀. Kọ́dà omi yọ̀ dájú débi pé oúnjẹ tẹ gbé kalẹ̀ fọ́mọ kò ní fún jẹ, yọ fọmọ ní díẹ̀ ń bẹ̀ ni òun ní ọjẹ gbogbo ẹ̀ láti ṣe rí. So ká ṣọ́ra àti kúrò lórí eléyìí. Orígun kejì nípa bá ṣe tọ́jú ọmọ ní kọ̀nà tí wọ́n láwa sí, òun náà ni almadrasa, àwọn ilé ẹ̀kọ́ schools, báyà tó jẹ́ ti Islamiyya láwọn ilé kéwú, àbáwọn tó jẹ́ hukumiya, àwọn western, àwọn ilé ìwé káàkiri. Torí pé àwọn ilé ìwé yìí wọ́n ní dáúrù, wọ́n ní role tí wọ́n play tó lágbára lórí àwọn ọmọ wa. Káàtì ẹ̀wà wòye sí, fama zannuka bi makani yaqdi fi ìṣàbù shatra yawmihi. Káwò 24 hours àbí ìlàjì ọjọ́ ayé ojúmọmọ àwọn ọmọ wa, ìlàjì rẹ̀ iléèwé wọn ti ń lò. Tí wọ́n bá ti lọ láti 7 láàárọ̀ ó di 4 kún ó tó dé. Kódà omi yóò ṣe é dìrọ̀ lẹ́ni tí wọ́n ti ń kó ní skúl yọ́tọ̀ bọ́ sí kíni, yọ́ bọ́ sí lẹ́sìn. Tàbá wá tiẹ̀ níbẹ̀ náà ni ó ti lé ìwé dé láago 4 ọlọ́lé kéwú. A rí pé ìtumọ̀ pé min madrasatin ila madrasatin akhar, láti ilé ẹ̀kọ́ kan bọ́ sílé ẹ̀kọ́ kan, ó túmọ̀ pé gbogbo dé rẹ̀ gẹ́ áàfù rẹ̀ gẹ́ kò rí lónú ilé wa. Ṣẹ̀pẹ́ wá túmọ̀ pé ibi tọ́mọ wá ti ń lò làjì gbèsè ayé ẹ̀yẹn, abọ́dọ̀ mọ irú àyè wo ni, irú àwọn wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kí ni sílábọ̀sì wọn, kí ni wọ́n ń rọ sí wọn lórí lódìdí ìlàjì ọjọ́ ayé wọn tí wọ́n ń lò lójúmọ́. Ní wọ́n fi sọ fún wa pé ẹ̀rí ìmọ̀ wọ́n ní dínú fanzuru amman ta'khudhuna dinakum, wọ́n ní ẹ̀sìn ní ìmọ̀, ẹ wo ọ̀dọ́ talẹ́ ti gba ẹ̀sìn yín. Níbi tí wọ́n bá ti kéwúrú ẹ̀sìn ní ó ṣe o, àfẹ́ntọ́lọ́ bá fẹ́ sáà tó bá ké níbi pálapàla ọlọ́lẹ̀ pé kò dolóríire. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù ni pé níbi tí èèyàn bá ti kẹ́kọ̀ọ́ àgìlàbíyà ni pé wọ́n mọ́ fẹ́ jọ wọ́n níbẹ̀ láti wo ń bọ́lá fọmọ wá sí. Bákan náà nílé ẹ̀kọ́ yẹn yumarisu fi alwana min al-amal, ibẹ̀ làwọn ọmọ yóò ti mọ sàwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ́, ọyẹ ẹsẹ̀ báyìí, ọyẹ ẹsẹ̀ báyìí. Ijó tó ń kẹwọ́ ọmọ rẹ pé ń jó ń bo ló ti wá kọjó, ó lè jẹ́ léèwé ló ti kọ̀ cultural dance. Owó kọ́mọ rẹ ń yọyàn lẹ̀, ń rọ́sọ mọ́yà kí láàrin àdúgbò, ó ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nílé ìwé, wọn kàn ń ṣe drama, gbogbo ayé tiẹ̀ eré ni kọ́ wá fi ṣe, níbi tó ti kọ́ náà nìyẹn. A fura sí gbogbo àwọn eléyìí torí pé kí ni almadaris, àwọn ilé ẹ̀kọ́ yìí, sugurun muhimma, channel kẹni tó pàtàkì nínú ìgbésí ayé, ibi tá a ti ṣèpù láìfọ ọmọ, ó sì jẹ́ ọgbà kan tá a ti dáàbò bò ìgbésí ayé ọmọ, tó yẹ pé yajibu an yakuma almas'uluna anha biwajibihin aqqiyan. Àwọn tí wọ́n wá jẹ́ pé wọ́n wà nílé ìwé, láwọn olùkọ́, láwọn olùdásílẹ̀, wọ́n bọ̀rọ̀ mójútó sẹ́ wọn, torí pé Ọlọ́run bó bí wọn tàlíman lẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ kọ́ àwọn ọmọ, wa tarbiyatan àti ní rírè, wa islahan àti báwo ni wọ́n ìṣàtúnṣe àwọn ọmọ níbi tí wọ́n kù sí. A rí pé tọmọ kẹ́ máa ń wọ̀ pálapàla ńlé, wọ́n wá lọ rìpọ́tù skul pé ẹ dákun ẹ̀yin tíṣà. So wọ́n ti wò ó pé àjọ jẹ́ kíni, àjọ jẹ́ partner nínú báwo láti ṣèpù láìfọ ọmọ ní àgbọ́yé àyà wa ta'awwanu 'ala al-birri wa taqwa wa la ta'awwanu 'ala al-ithmi wal-'udwan. Ṣùgbọ́n jọni lójúlé ni. Kódà táwọn tíṣà bá mọ̀ tí wọ́n bá pè yá mi tó bá dé báyìí pé ọmọ yín ṣe báyìí, ó pé àà ilé tó bá tiẹ̀ mọ̀kọ́ wá sí pálapàla yìí, ọ̀ bá tiẹ̀ mọ́jọ́ jẹ́ sùkúù ẹ̀ bá ṣe báyìí.
Àwọn tí wọ́n ní wọ́n mú tó ń bára wọn sùn nínú gbóhùn àtàkùn yà pé ah, tẹ́bá ti ẹ̀wọ̀n pẹ́ fẹ́ra yín, ìbẹ́ sì rìn lọ́nà ẹ̀tọ́, jẹ́ àkọ́kọ́ jọ bá wọn wí ní kí wọ́n ń bára wọn sùn tí wọ́n mú wọn. Ẹgbẹ́ wọn tí lọ́n sọ, ah, tẹ́bá ti á fẹ́ra yín, ah, kàtẹ́ páyé ti da kíní kan náà, ìbẹ́ ti àárín lọ́nà tó sì wálé wa. Sóhun ló ti kàn nígbà wọn mú wọn lórí ìsìnà mítà tí àwọn ni pé ah, a jẹ́ pé ìyá bàjẹ́, ilé wọn bàjẹ́, lọ́mọ fi bàjẹ́. Ẹ̀jẹ̀rà yìí wá ní wọ́n é ju ẹ̀jẹ̀rà tòmátù sáàrin àwọn tí ò tí ì jẹrà, àfi kókó sí kíní kókó bá àwọn ọmọ náà. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ilé ìwé náà lónìí, à ń bẹ̀rù ká mọ́ dín ló ń kà. Ọmọ tá a bá ti ní pa àlè wo àwọn òbí rẹ̀ corporate creator send ẹ̀ padà sí wọn. Àwọn òpótá bá lé nísìn owó tí ń ṣe kódà wòye pẹ́ sanwó skul wọn, kí ló tẹ́fẹ́ fi tiẹ̀ ẹ̀jẹ̀rà tòmátù tẹ́fẹ́ jù sáàrin àwọn tòmátì yòókù tí ò tí ì jẹrà? Sẹ́bẹ̀rẹ̀ kọ́ wọ́n pé tòmátì ẹ̀sà wọ́n sà sẹ́gbẹ̀ kan àwọn sànkárá kọ́ọ̀bà kó bá àwọn tó ṣe kíni àyí tó wà rọ̀dí nínú rẹ̀ àwọn jẹ́ yìd kọ́mọ́ kó bá wọn. Ṣùgbọ́n lẹ́nì pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ ìjọba sọ pé ẹnìkí olè pẹ́kẹ́nìkan mọ́ mọ́ wá sọ́pọ̀lọpọ̀ àwọn olùkọ́ náà sáábọ́sí sáwà àyá sáábọ́sí táwọn ọmọ tí mẹ́mẹ́ tí wọ́n fi bọ́sí ajẹ́pẹ́sẹ́ jọ kù sọ́wọ́ wa o. Na'am. Fàyà ayú almudarrisun wal mudarrisat, àwọn tá a jẹ́ olùkọ́ lọ́kùnrin àti lóbìnrin, àwọn òbí ti gbọ́ tiwọn àti ní kó gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ ń gbìyànjú, omi àti ẹ̀ gbìyànjú, alágbàtọ́ ń gbà míì a lè tún ayé ọmọ tí ọ̀rẹ́ ni tọ́ ṣe láti lé wọn, a sì gbẹ̀san. Bọ́ tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ kọ́rọ̀ ni, ọ̀rọ̀ òǹbí ni, kò tó ń wó ni o, ọ̀rọ̀ burúkú gbáà ni, ọ̀rọ̀ yà mọ́ jáde lẹ́nu ẹni tó jẹ́ àfà àbẹ́ni tí ò jẹ́ àfà. Kódà àwọn ọmọ kan lórí wọn pe uqaddimu ustazi ala fadli walidi wa innalani min walidi al-issi wa sharaf wa fadhaka murabi jism wa jisma jawharin jawharun wa dhaka murabi ruhu wa ruhu kasadaf. Wọ́n pe àwọn àfà yín, àwọn àfà yín, àìsẹ́gbẹ́ àwọn ìyá yín, òkú sẹ́ àfà àtọkọ wa ń kéwú, wàláhì ò tó yá mi, ò tó bàbá mi, ọmọ wọn ara rẹ ni. Bẹ́ẹ̀ ni wọ́n tíjà náà, àbí wọ́n alágbàwò bọ́yọ̀ owó ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọwọ́ àǹsọ̀ kó ń bínú tó ń wo ni ọlọ́ni ọ̀sẹ̀ ọlẹ́sàn mọ́fẹ́nu rẹ̀ wá rọ́ọ̀fù tọ́lọ̀ ń bá Ọlọ́run mọ̀, àbọ̀rọ̀ pé tọ́lọ̀ ń bá mọ̀, Ọlọ́run mọ̀ pò páwọn èèyàn mọ̀ já ọmọ wò láfi ní káwòye ta láfọmọ wa fún pé bá a wò ó bá wa tọ́. Ọlọ́run gbàtọ́ Ọlọ́run ọmọ pin, Ọlọ́run pin dáadáa. Ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ẹni tó bí ń tọ́ dẹ̀jẹ̀ sí lójú tí àtọ́ rẹ̀ tó ru oyún ẹni, àwọn ọmọ pè ní wálídù méjì. Bí wọ́n bá ti ń lo wálídù ní kìnnáyà abẹ́fẹ́ sàpọ́nlé rẹ̀ ní bàá mi, òun kà kó lọ́mọ bàbá rẹ̀, ọmọ mi, àwọn ọmọ tó pà wà lábí ni pé òun wo ni a kì í kú sáyé ó sì gbẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ṣùgbọ́n àtó ìyá àti bàbá tó bímọ o, torí bí òun bí ọba bí òun wo lè ṣe kíni, kò lè rí nǹkan kan wò. Eléyẹn náà yẹ kó yé ó yí ọ pé mọ́ kọjá ààyè rẹ lórí kí wọ́n jọmọ sí ọ lọ́dọ̀, torí pé ìjọmọ sí lọ́dọ̀ gan àwọn wù ọ lẹ́ni rẹ ni. Ṣé bá a rí nígbà tí wọ́n fẹ́ já Mariam wò, ìyá Ànábì wa Isa wa kafala Zakariya, akukuku wọ́n ṣe wàhálà, wọ́n tó àwọn èèyàn rẹ̀ pọ̀ tí wọ́n fẹ́ já wò. À ọwọ́n tó bá rí bẹ́ẹ̀, òǹkàlùkù àmọ̀jẹ ni o. A tì ń kẹsíwájú, Ọlọ́run ni ó yin ẹni tí ó ṣe kíni bí pápẹ́ á ṣe bálọ́tì. Ọlọ́run wa kafala Zakariya, inú àwọn ẹni rẹ̀ tó pọ̀ Zakariya lọ́lọ́run mú. Ọlọ́run ní kó gbà àtọ́, ó ìṣiṣẹ́ rẹ̀ ọ̀tọ̀, Ọlọ́run padà rẹ̀hún náà lẹ́kún látara ọmọ tó jáwò. Ọlọ́run sì sọmọ náà ẹ̀dọ́mọ àmì, òun náà tún bímọ àmì. Àwọn táwa náà ń wò lẹ́nìí, kí ni mustakbali wọn, kí lọ́la wọn, sáàmọ́ wò wọ́n wo tí ó bá bàjẹ́ káàkiri mójútó tiwa. Àwa pe àwa tá a jólùkọ́, òótọ́ lẹ́yìn mójútó àwọn ọmọ yìí, sọ́pọ̀lọpọ̀ wa la lè fi ọmọ wa sínú iléèwé táwa náà ń ṣiṣẹ́, torí pé àwọn náà mọ̀ pa àṣiṣẹ́ ọ̀tọ̀ níbi tí wọ́n ń lọ. Àwọn ọmọ tí wọ́n ò sí láàrin àwọn tá à ń kọ́ yẹn láàfin ṣiṣẹ́ yẹn bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹlòmíín sì ń bẹ tí ń ṣiṣẹ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ, ẹ̀rù tí ń bà á ni pé àwọn ọmọ burúkú wọ́n yè lọ jí ọmọ rẹ̀ gbé lọ́nà, àbí kí wọ́n mọ lù ú pé bàbá rẹ̀ lù wá lẹ́nu nígbà tá a léètì tọ́bẹ̀ ìtọ́sọ́ àtọ́ lù ọlọ́la ohun tí ń pẹ́ lómi yẹra àsọ pé gbogbo tíjà ni ọ̀dà. Ṣùgbọ́n báwo láti ṣiṣẹ́ yẹn tọmọ owó lè bẹ́ lákàtà wa tí ò ní jẹ́ pé ibi tá a tún fà òun náà lọ gẹ, àmọ́ àwa ń ṣiṣẹ́ tiwa bó ṣe tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n ibi tá a fà á lọ ṣé wọn ọ̀tọ́ ní ba tiẹ̀ jẹ́ ń bẹ̀. Àwa pè wá ittaqullaha fima amaltu min amanati ta'alimi abna'il muslimin. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run Níbi àwọn ohun tá a rù ní àmánà, torí gbàtà ń gbaṣẹ́ àsọpà ní gbé sùkúù, gbàtà ń gbaṣẹ́ àsọpà ní gbélé kéwú, àsọ pé tá a bá ti kọ́ wọn ń ṣẹ́ àwọn ọmọ kọ nóòtì fúnra wọn, àsọ pé lẹ́yìn pé wọ́n kọ nóòtì nìkan àní mójútó bí wọ́n ṣe ń dírẹ́sì, àsọ bẹ́ẹ̀. Kódà àsọ pé àwọn láàmọ́ àsọ pé akọ wọn nísìnẹ́. Àwọn tá a jẹ́ ìṣẹ́ ọkùnrin ike o ti dàgbà náà, you are grown up girl, sọ wá lajú ni ọ̀sọ́ bẹ́ẹ̀ kí lọ́dọ̀ rẹ ní o ti kọ́ sìnẹ́ papọ̀. Àwọn ṣe bí wọn táwọn kọ nínú scheme tí wọ́n ní kọ́ kọ nìkan, wọ́n ṣe wí nbẹ̀nbẹ̀ tó kọ ni wọ́n bọ̀ káwọn mímbẹ̀ tó lè kọ síbẹ̀. Ẹjá páyọ̀ Ọlọ́run ọba, kúnù qudwatan lahum fil khayr, ká jẹ́ ìkọ́sí dáadáa fáwọn ọmọ yìí nípa àmúra wa, nípa ọ̀rọ̀ ẹnu wa, nípa àjẹun wa, nípa àmú wa. Wọ́n tó jóbìnrin tó ń ṣe tíṣà tó jẹ́ pé tẹ́fún bá bọ́ọ̀lẹ̀ ò lè mú àfikún oorun jégéjégé tó tọ́ bẹ́ẹ̀ ti ṣe báyìí, gbogbo àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wọ́n rí. Àbúrò náà tí wọ́n náà jọ́kùnrin tó ní wọ́n ń ságì ọ̀ndàwíà lọ́lọ́wọ̀ ọwọ́ adé òfà wíà pátá rẹ̀ àwọn ọmọ àwọn tó ń kọ́ léèwé wọn dà mọ̀ pé Mr. Alágbájá pátá rẹ̀ di wọ́n wọ̀ lónìí. Àbúrò náà tó jẹ́ ìṣà obìnrin, ẹjẹ́ apáyọ̀ Ọlọ́run, torí pé àwọn ọmọ yẹn ti wò ó kò ti da fẹ́yìn ni irú ìmúra yín wọ́n fẹ́ mọ́ mú. Nashi'uhum ala ubi tarbiya wa ta'lim. Mélòó lónìí nínú àwọn ọmọ tí lọ léèwé wọn wá lè tọrọ mọ́kọ́ ọlọ́mọdé ń ṣe tíṣà láyé mi ńgbà tẹ́yìn tẹ́yìn ṣe tíṣà tẹ̀ fà pẹ́rẹ́ rí lẹ̀, àwọn ti wò ó pẹ́ tó bá bàjẹ́ fún ní wọ́n ṣe tíṣà síbẹ̀ ni iṣẹ́ tó lọ́lá jù níṣẹ́ tíṣà. Àwọn ilé kéwú lónìí sunkún ààrùn olùkọ́ gbà ó, kódà báyọ̀ kẹ́ gbówó lé àwọn èèyàn kọ̀ọ̀kan tó kù lẹ́ni Ọlọ́run tí wọn ò torí owó ló kù tí wọ́n ń ṣiṣẹ́ olùkọ́ lé kéwú. Gbogbo lé kéwú ní sunkún olùkọ́ wọ́n títí ẹ bá pọ̀jù sọ fún wa wá fẹ́ gbáyìn kó lè mọ̀. Kódà owó ilé kéwú mi ìjọwọ́ tó ń san fún tíṣà skul lọ, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ ṣe. Kí ló fà? Àwọn táwa kún bẹ́ẹ̀ nìyẹn, àwọn tó ẹ má jẹ́ akanra, ẹ má jẹ́ akanra pé èló wọn ń fún wa, ẹ jẹ́ àṣẹ níṣẹ́ pé àmánà la gbà yìí, aláṣẹ ni alátọ̀ wọn ni, torí pé owó tá à ń gbà yẹn kọ́ ni ohun tí ó jẹ́sìn wa, àmọ́ àkókò tá a gbà kọ́lọ̀ kó ìsìn wa lẹ́sìn dáadáa. Bákan náà ká gbìn ìfẹ́ ẹ̀kọ́ sí wọlé káwọn olè pàwọn náà fẹ́ kọ́ ẹlòmíì, kọ́ yẹ kó wọn á kórìíra ṣe tíṣà. Gbogbo ọmọ ni ẹ fẹ́ jólùkọ́ láwùjọ tá à ń bẹ lónìí. Ẹjẹ́ àwò kan tó rà tó máa ń sọ kọ́lọ́n sa àwọn ilé àfa, ọ̀pọ̀lọpọ̀ òbí ọ̀kẹ́ sí àmì àmì ọlọ́mọdé rí àfa àbí kí n la tọ́ba ti sàmì Ọlọ́run kọ́ yà àwọn ilé àfa àmì tọ́ sọjà kọ́dọ̀ òbí rẹ̀ pé sọ́jà wọn fẹ́ kọ́ mọ̀ mi ó ṣe tó wọ́n ti wò ó pé kéèdà fáwọn àfa. Alhamdulillah, ohun tó lọ́n ṣe fún kó wa ká mọ̀ dúpẹ́ lórí ẹ̀. Ẹjẹ́ àgbìnfẹ́ ìkọ́yàn lẹ́kọ̀ọ́ sẹ́mi àwọn ọmọ yìí. Bákan náà hum suju bayna al-muallimayn kilayhima bayna al-amaliyayn, iṣẹ́ méjèèjì tá a gbà, ta'lim wa tarbiya, ẹ jẹ́ ká mísì méjèèjì pọ̀. Kéde pé mọ̀kẹ́ wá kọ́sẹ́ ni píríọ̀dù méjì mo ní mo ṣiṣẹ́ bẹ́ẹ̀ kọ́ wọ́n ní kọ́ kọ́ wọn kọ́ rọ ìwé àbí kéwú sí wọn lérí kọ́ tó ṣépù láìfù wọn bí wọ́n ṣe tutù gbẹ̀gẹ́gbẹ̀gẹ́ lọ́la tí wọ́n di tutù ojú fáwọn òbí wọn àti fáwùjọ. Wa kunu jusura almutawassila bayna almadrasa wal awliya, ká jẹ́ afárá láàrin àwọn ọmọ àtàwọn òbí wọn. Ọmọ tó bá jẹ́ kí bàbá rẹ̀ ní òwúlò, àwọn alájẹ afárá tọmọ yóò tọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ tá fi change bàbá rẹ̀. Bá tí ó bá sí tíṣà rẹ̀ lọ bá mi sọ̀rọ̀ tèmi náà fi mọ̀ pé àṣẹ ìsojú mi. Ọmọ tó náà bá jẹ́ ọmọ burúkú, àwa tíṣà ká jẹ́ olùkọ́, ká jẹ́ afárá táwọn òbí rẹ̀ ọmọ tọ̀ lọ́dọ̀ dénú ẹ̀mí ẹ̀ dénú ọpọlọ rẹ̀ pé ẹ dákun ẹ má sọ fún mástà wa. Ọ̀nà ìpẹ́tọ̀ nísìnyí olùkọ́ rẹ̀ mo sì gbọ́dọ̀ gbọ́ kí mo ṣe báyìí pẹ̀lú rẹ̀. Àwọn olùkọ́ ká gbéra wa kalẹ̀ bẹ́ẹ̀, afárá la jẹ́ láàrin òbí àtàwọn tó ṣe kíni àtàwọn tó bí wọn tàbá jẹ́ olùkọ́ rẹ̀. Wọ́n ni khadhar an tukhallifu aqwalakum bisulukikum, ká ṣọ́ra ká má jẹ́ kí iṣẹ́ ọ̀rọ̀ ẹnu wa kó má yapa iṣẹ́ wa. Amápẹ̀rẹ̀ kẹwàá gbàtà ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan lónìí, gbogbo tíṣà kẹ́mísírì tí ń mu ọtí, ó yẹ kí wọ́n gba sàtífíkẹ́tì rẹ̀ lọ́wọ́ rẹ̀. Tíṣà kẹ́mísírì àbí tíṣà bàọ́lọ́jì tí ń ṣe sìnẹ́ tó náà tún mutí, torí pé òun ló ti mọ gbogbo ohun tí ń bẹ lára ọmọ èdè yẹn, ohun tí wọ́n bá yé ọmọ èdè yẹn jẹ́, òun ṣe physics kẹ́míkà tí ó dàpọ̀ mọ́ra wọn náà lọ́wọ́ mọ kẹ́míkà yẹn. Wọ́n lọ sọ fáwọn ọmọ pé HIV, sexually transmitted disease, wọ́n náà lọ tó ń ṣe sìnẹ́ gbogbo àwọn nǹkan yẹn. So a rí pé ohun tí ń kọ́ ìṣe ọ̀rọ̀ ẹnu rẹ̀ ti yapa ìṣe rẹ̀.
Àbáwa Islamic studies teacher, nígbà tá à ń bẹ́ ń léwé kẹta ń ṣiṣẹ́, ọ̀kan náà àwọn olùkọ́ ó wá kọ́ àwọn ọmọ pé àdádálẹ̀ ní ká máa lùlù lọ sí ìdì ìbẹ́nà òwe JSS 2. Báwọn kẹsẹ̀ ya wá bá wa ń léwé lọ́dún yẹn nìyí, àwọn táwọn ọmọ lùlọ ìdì, wọ́n bá ní ẹ wọ́n ń takò wá. Àwọn ọ̀gá ní ẹ bá ní ẹ, "Hey, we don't employ you to be teaching them akida, you alo akida." Ọ̀gá, ẹ ṣe sùúrù. Bring out the scheme of work. Ẹgbẹ́ ìwé àkọmọ̀nà ìṣẹ̀lẹ̀ ní àwọn ọkọ̀ wọn wá ọ wà ń bẹ nínú ìwé JSS 2 ìpé singing and drumming to Eid prayer ground. Ó ti yẹ, so praying ground is an act of innovation bí díà akọ ọ̀gá ní ẹ̀ bá rọ. Akọ ọ̀gá bá rọ sẹ́kùn tó ní akọ wọn lakọ wọn. So bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé a gbìyànjú, a rí pé ọ̀rọ̀ wa ò ní takò sí wa. Bákan náà wàtá ajá fa sáàmọ̀ pé njọ́ta ń ṣe wá sí ìjírá fún wa ní jímọ̀ bíi mẹ́ta sẹ́yìn báyìí àbí méjì, à ń sọ fún wa pé wàhálà ń bọ̀ wá o. Sẹ́wọ̀n pé ìjírá yẹn a sọ fún wa pé oṣù yìí lànẹ́bì pinnu ni, oṣù tó tẹ̀lé lórí ìrìn àjò, oṣù tó tẹ̀lé ló débi tí ń lọ Rabiul Awwal àbí. Sẹ́wọ̀n pé àwọn ọmọ yìí kẹ́ńbẹ́ nísìnyí tí wọ́n ti mú déètì, ẹnì àwọn kẹ́ńbẹ́ yóò ṣe ìjírá tiẹ̀ lọ́ndì 29 oṣù yìí, wọ́n ti ń dájọ́ sí ìjírá tí wọ́n ń pèdè rẹ̀ bí wọ́n ṣe ń pè mọ̀lúdì díẹ̀díẹ̀. Àdáwò mi tó ń wọlé bọ̀ yìí, ẹgbàá envelope tí ìjírá náà sẹ́ni pé ẹ̀kọ́ wọn ń yàtọ̀ sí ìṣe wọn nìyẹn. A gbìyànjú, a rí pé iṣẹ́ wa àtọ̀rọ̀ wa ń jọra wọn. La yara tulabu minkum amran muharraman, káwọn jẹ́ káwọn tá à ń kọ́lẹ̀ kọ̀ọ̀kan mọ́ rí nǹkan èèwọ̀ lọ́wọ́ wa ní tọ́lọ́wọ́ bọ̀ fẹ́. Fa wallahi la yanfa'u al-ilmu biduni adabin wala khuluqin wala tarbiya. Ìmọ̀ yóò tá a bá ní tí ò sí ẹ̀kọ́ ń bẹ̀, tí ò sí ìwà ń bẹ̀, tí ò sí ríre yẹn, títọ́ yẹn ń bẹ̀ nínú mọ̀tá bá la níyẹn, yàmà fún mọ̀ ni. Ọlọ́run mọ́ fún wa ní ìmọ̀ tí ó jẹ́ àwíjàre takò wá lálẹ́ kìyàmà, ìmọ̀ tí ó jẹ́ ẹ̀rí àtàgbéga fún wa ní kọ́lọ̀n kó sí fún wa. Gbogbo àwọn tá ń gbìyànjú tá ń kọ́ láwọn ọmọ àtàwọn náà, òbí tá ń náwó lé wọn lórí, Ọlọ́run jẹ́ wọn yáre, Ọlọ́run jẹ́ wọn yáre. Nas'alullah an yuwaffiqana jami'a ila tarbiyati abna'ina wa banatina ala ma yuhibbuhu wa yarda. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من ذرياتنا من يكون صالحا مصلحا عاديا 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 يا سميع الدعاء وبالإجابة الجدير يا سجل والإكرام إنك لا تخلف الميعاد. Abẹ́lọ́n àwọn ọba wa, àwọn president wa, àwọn governor wa, gbogbo àwọn tá a jó lórí láwọn àyè kọ̀ọ̀kan náà, Ọlọ́run kó kún ẹnì kọ̀ọ̀kan wa. Gbà yóò tá a bá kó láyé, Ọlọ́run já kó ní mùsùlùmí, kọ́lọ́n kó sì kó wa pọ̀ má annabiyyin, pẹ̀lú àwọn annabi Ọlọ́run, wa su'ada wa salihin wa asuna ulaika rafiqa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullah.